Fún wa mà.
Daniel orí 6 ẹsẹ̀ 16. Nígbà náà ni ọba pàṣẹ.
Ó pàṣẹ.
Wọ́n sì mú Daniel, wọ́n sì sọ ọ́ sínú ihò kìnìún. Ọba sì sọ fún Daniel pé, kí Ọlọ́run rẹ tí ìwọ ń sìn
Ọlọ́run ẹ tó ń sìn ní ìgbà gbogbo. Àwọn ẹnìkan sọ bẹ́ẹ̀ nípa yín, nípa wa náà, pé Ọlọ́run tó ń sìn nígbà gbogbo ẹ kó gbà ẹ́, ká wò bóyá ó máa gbà ẹ́. Ó ní, "Let us see if the God you are serving continuously day and night, if he will rescue you." Ọlọ́run dẹ̀ ti sọ pé tó bá ń gbanú iná kọjá, ó ní iná yẹn ò ní jó ẹ. Ìyẹn ni pé iná ayé ti fẹ́ jó Dáníẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run gbà á. Ńgbà tó yá, ó dọjọ́ kejì, ọba wá, ó wá. Verse 21 ma.
Ẹsẹ̀ 21. Daniel sì dáhùn wípé, ọba, kí ẹ pẹ́ o, tí òun sìn tọ̀sán tòru lè gbà ọ́ lọ́wọ́ kìnìún bí?
Tó sìn ti gbà. Aha.